Ẹ̀yin ọmọ Yorùbá, bàbá wa ti sọ̀rọ̀ o. Bàbá wa Ọ̀jọ̀gbọ́n Adébánjí Stephen Akíntóyè, wọ́n ti jáde sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ mega rally tá a fẹ́ ṣe. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló ti ń sọ wípé àà, kí ló dé wá dé, àgbọ̀n kankan mọ́ ni, ṣèbí wọ́n ní wọ́n máa ṣe rally lóṣù yìí ni. Bẹ́ẹ̀ ni a máa ṣe. Lórí ọ̀rọ̀ yìí, àwọn bàbá ti ń ṣe àwọn ìpàdé, ṣe ìgbésẹ̀ oríṣiríṣi tó pọ̀, tó dẹ̀ jẹ́ pé gbogbo ètò ti tò. Bẹ́ẹ̀ ni mo sọ, tí wọ́n bá sọ pé ètò ti tò, bẹ́ẹ̀ ni ètò ti tò. Bàbá ti jáde sọ̀rọ̀ lórí bí rally náà ṣe máa wáyé, bó ṣe máa lọ, àsìkò tí yóò jẹ́. Bẹ́ẹ̀ ni gbogbo ẹni bàbá ti mẹ́nu bà nínú fọ́nrán tí mo gbé wá yìí. Ẹ farabalẹ̀ kẹ́ wá lọ gbọ́rọ̀ lẹ́nu bàbá wa Ọ̀jọ̀gbọ́n Adébánjí Stephen Akíntóyè. Ó yá, ẹ wá lọ gbọ́ wọn.
Bàbá, lọ́wọ́lọ́wọ́ báyìí tí a bá ń sọ̀rọ̀ nípa ilẹ̀ Yorùbá, Yorùbá Nation, gbogbo ẹ̀ mọ́ra wọn, à ń gbọ́ àwọn kankan lọ́tùn lósì pé rally fẹ́ wáyé, àwọn kan nírọ́ ni, àwọn kan lóòótọ́ ni. Ibo lọ̀rọ̀ dé dúró? Ṣé lóòótọ́ ni rally ń bọ̀?
Ta ló sọ pé irọ́ ni? Òótọ́ ni, rally bọ̀ o. And iṣẹ́ tí mo ní láti rán sí gbogbo ọmọ Yorùbá ni pé ẹ múra sílẹ̀ fún rally náà. Eléyìí yàtọ̀ sí rally tá a ti ń ṣe rí o. Rally tá à ń ṣe tẹ́lẹ̀ ni pé ká invite gbogbo àwọn ọmọ wa jáde wá, ká lọ wá wó, ká kó mọ́tò sọ́nà, ká lọ papọ̀ sí Ìbàdàn àbí sÉkòó, kán ṣe rally. Tó bá dẹ̀ di ìrọ̀lẹ́, kí gbogbo ẹ̀ parí gun. Kálukú ti lọ lé wọn. Eléyìí yàtọ̀. Yes, there will be one large rally níbẹ̀rẹ̀, but then there will be many, many, many other rallies because every town, every village in Yorùbá land ló máa ṣe rally tiẹ̀. So àwọn èèyàn ò ní kúrò nílé wọn, nílé wọn náà ti máa ṣe rally. And that is the way to keep the rally going indefinitely. Because tó o bá wà nínú rally níta, tébi bá ń pa ẹ́, wà wọnú ilé ẹ̀ lọ, wà lọ jẹun, wà tún padà. Tọ́ọ̀fun bá ń gbẹ, wà wọnú ilé ẹ̀ lọ, àbí kó wọnú ilé ẹ̀, iwájú ilé ibi tó bá wà, kó lọ tọrọ omi kó mu ńbẹ̀, kó tún padà. Kò sí pé a ṣe rally lénìí, ó dẹ̀ parí nírọ̀lẹ́, kálukú ti lọlé ẹ̀ náà náà. And it's the end point, the culmination of all that we've been doing peacefully, and it's going to be peaceful. A bá ẹnikẹ́ni jà o, but a fẹ́ gbé country wa kúrò ní Nàìjíríà. Nǹkan tá à ń wò wọ̀nyí lénìí báyìí, Nàìjíríà better ju Nàìjíríà burú ju tàná, àná better ju èní, ọ̀la tún máa burú ju èní. It is a progression that is going on. Bí wọ́n ṣe ń pààyàn nílẹ̀ West, nílẹ̀ Yorùbá, bẹ́ẹ̀ náà ń pààyàn ní Middle Belt, bẹ́ẹ̀ náà ń pààyàn nílẹ̀ Haúsá, bẹ́ẹ̀ náà ń pààyàn nílẹ̀ North East. Even the army Nàìjíríà gan ò lágbára mọ́ láti face àwọn terrorists. Àwọn terrorists Boko Haram pẹ̀lú àwọn ISIS, wọ́n ń gba ilẹ̀ ní North East, nílẹ̀ àwọn Kanuri. Wọ́n ń gba ibi tí àwọn section àwọn kí náà pé military camp àwọn army, wọ́n ń gbà á lọ́wọ́ wọn, wọ́n dẹ̀ ń pa many of them. Kí dẹ̀ ni ìdí tí army Nàìjíríà ṣe wá poor tó yẹn tí wọ́n tẹ̀ dẹ̀ lè ọwọ́ mú rárá mọ́ lọ́dọ̀ níwájú àwọn terrorist? Buhari ló ṣètò ẹ̀ bẹ́ẹ̀, bó ṣe fẹ́ nìyẹn. Ẹjọ́ tó sọ pé àwọn kan wà tán repent láti Boko Haram, wọ́n train wọn, wọ́n kó wọn sí Nàìjíríà náà, àwọn tó máa máa sabotage Nàìjíríà náà mìíràn kó síbẹ̀. So tí Nàìjíríà náà bá dìde, tó bá àwọn Boko Haram ń yọ àwọn aládùúgbò kan lẹ́nu ní kíní village kan ní, ẹ jẹ́ ká lọ bá wọn. Àwọn Boko Haram ti mọ̀ pé Nàìjíríà náà mi ń bọ̀, because ara àwọn Boko Haram wà lára àwọn Nàìjíríà náà. So there is no future kankan. In the north west, same thing. Àwọn kan wá gèrègèrè, àwọn làwọn jẹ́ Lakurawa. Within 2 weeks, wọ́n ti gba gbogbo Sokoto State, wọ́n ti gba Kebbi State, then wọ́n ti enter Niger State. Large military camp tó wà Niger State, wọ́n ti gbà á lọ́wọ́ Nigerian Army, wọ́n ti lé Nigerian Army kúrò ńbẹ̀. Now they are looking at Abuja. Yeah, they are looking at Abuja in front of them. There is no future. A kàn ń tanra wa jẹ ni. Àwa Yorùbá, a má tanra wa jẹ o. Ẹni tí ẹni mìíràn bá ń tàn, torí olórí bá ń tàn, ojú ẹ̀ kan ló sì fọ́. Ṣùgbọ́n ẹni tó bá tan ara ẹ̀, ojú ẹ̀ méjèèjì ló fọ́. Àwa Yorùbá, ẹ má jẹ́ kójú wa méjèèjì fọ́, ẹ má jẹ́ ká tanra wa o. Tí ẹ bá rò pé àwọn Fúlàní máa give up, wọn àní wọn àní wá, irọ́ ni o. They have said that they are ready to fight for hundreds of years if need be, until tó máa rẹ̀ wá, tó máa sú wa, tá a máa surrender fún wọn. Tí wọ́n wá máa jẹ́ pé àwọn ló máa máa rule ilẹ̀ wa bá ṣe rule ilẹ̀ àwọn Haúsá. Nǹkan tán plan fún wa nìyẹn o. Ẹ̀yin ọmọ Yorùbá, ó tún dójú ẹ̀ o. Tára ilé bá gbọ́, kó sọ fárá oko. Tára oko bá gbọ́, kó sọ fárá ilé o. Ó tó kí Yorùbá lọlé o. Eléyìí tá a rí ó tó jẹ́. Ẹnìkan máa ń sọ pé á ní ẹ ọmọ wa ṣe president, ó tọ́ ni ọmọ wa ṣe president. Àní kì í ṣọmọ wa, àwa ò, ṣùgbọ́n kì í ṣọ̀rọ̀ Nàìjíríà, kì í ṣe presidency Nàìjíríà làwa Yorùbá ní ìdí báyìí. Ìgbà tí ọmọ wa, àbúrò wa, ẹ̀gbọ́n wa, bàbá wa Tinubu tó fẹ́ ṣe election níjọ́sí, àní má ṣe nǹkan tó wà níwájú tá à ń wò ló burú. Má lọ tí ọrùn ara ẹ̀ sí. Ìfẹ́ la fi sọ fún. Ìgbà tá a sọ fún ní kọ̀rọ̀ tí ò bá a ń láti kọ open letter sí. Èmi fúnra mi tí mò ń bá yín sọ̀rọ̀, mo kọ open letter sí tí gbogbo pépà kárí rẹ̀. Jọ̀ọ́ àbúrò mi, you know that I love you. I don't want you to put yourself in this mess. Òótọ́ kíní kan wà lọ́kàn ẹ, o fẹ́ o help another Nigerian man, Buhari, ó win election 2015. Ìwọ náà ní right, a ò sọ pé ò ní right, ó kàn ẹ́, ìwọ ló kàn, fine. But nǹkan tí a máa gbélé ẹ lọ́wọ́ á kà ẹ́ láyà, á burú ju nǹkan tó lè ever handle. Nǹkan tá a sọ pé ó máa ṣẹlẹ̀ náà ló ṣẹlẹ̀. Every effort tó make láti gbà yẹn, ó bá ti make ẹ̀ pé kó better ló ń worse sí, better ló worse sí. It's not that he's incompetent or anything. The Bible says when all the foundation has been destroyed, what can the righteous do? What can you do? When all the foundation has been destroyed, what can you do? Àwọn Fúlàní dẹ̀ ń pààyàn káàkiri lórí ilẹ̀ wa. They are killing more people today than they were killing in Buhari's time nílẹ̀ Yorùbá. Under Buhari, only one ọba náà pa, ọba Ifọ̀n, lọ́nà tó ń lọ látàkùrẹ́ sí Ifọ̀n. Under Tinubu, wọ́n ti pa ọba márùn-ún.
Wọ́n pa méjì kan sí títì. Ọba Yorùbá, wọ́n pa wọ́n sí títì. Àwọn ọmọdé wá lọ gbé Jésù. Wọ́n wá lọ gbókùú wọn kúrò ńbẹ̀. Ọba ilẹ̀ Yorùbá, wọ́n pa wọ́n sí títì. Kẹta escape somehow. Ọba kan wà nílé ẹ̀, mo rò pé ní Kwara ni àbí Kogi. Kwara. Àwọn Fúlàní heavily armed, wọ́n lọ bá nílé ẹ̀. Wọ́n wọnú ilé lọ, wọ́n fa ìyàwó ẹ̀ àtàwọn ọmọ ẹ̀ pé wọ́n wá bá bàbá kábíyèsí ní pálọ̀. Wọ́n ní wọ́n fẹ́ kidnap gbogbo yín àti kábíyèsí àti ìyàwó àtàwọn ọmọ. Kábíyèsí wá ṣọkùnrin láyé, òun lè ṣíṣẹ̀ kọjá ibi tó ń wà báyìí lọ. Ẹ bá wọn pa, wọn lè pa wọn dẹ̀ pa. Wọ́n dẹ̀ kó ìyàwó àtàwọn ọmọ ẹ̀ lọ ní igbó lọ. Ẹni tó bá ń sọ pé kí àwa Yorùbá ká sì dúró sínú kínní pé á dá lọ́la, ìkà lolúwa ẹ̀, ìkà burúkú. Kò dẹ̀ wá ká, kò yẹ kí àwa yòókù. Wọ́n rá àwọn díẹ̀ lára wa tó máa sọ pé ká dúró, kíní kan president máa ṣe máa the economy will be improved. Á ṣe kíní kan. It is a lie. The foundations of the economy have been destroyed. Nígbà tí Tinubu take over, Soludo, Dr. Soludo, former governor of the Central Bank, ó ní at Tinubu's assumption of office, the Nigerian economy had long died. It was like a dead horse that some people just managed to keep up. So that tó bá ń wo ẹṣin yẹn látòkèrè, wàá rò pé ẹṣin ló wà ńbẹ̀, kò sẹ́ṣin kankan ńbẹ̀ mọ́, it's a dead horse. So it's not that effort has been not been made lẹ́nu ìgbà tí Tinubu, it is the efforts cannot produce result. Okay, ẹ fẹ́ tún economy ṣe, ẹ fẹ́ tún economy ṣe. Agriculture has been essentially destroyed all over Europe, all over Nigeria, at least in Southwest and the Middle Belt and part of the East and in the Northeast and now in the Northwest. Bolo wá kù sí. And yet people are saying the economy will improve. Who is going to improve it? How? When the foundation has been all destroyed, what can the righteous do? You love your country, you love your society, and so on. Yeah, you say, okay, so. But when the foundation has been wrecked, destroyed, wiped out, what can you do? Nothing. So the answer is, káwa Yorùbá múra and be strong and be courageous. That's what is needed. Kò sí nǹkan tí anybody máa fi wá ṣe. Be courageous. Go into the streets. Demonstrate peacefully. Don't fight anybody.
Ẹ ṣàlàyé pé protest àbí rally tó fẹ́ wáyé, ẹni kò ń ṣe ọjọ́ kan, ọjọ́ 2, kò ń ṣe ọjọ́ 3, àwọn èèyàn máa máa ṣe lọ́nu ilé. Báwo lè ṣe fẹ́ ṣẹlẹ̀?
Àìdí ẹ̀ náà nìyẹn tá a fi ní kí kálukú má kúrò ní village tó ń gbé, má kúrò ní ìlú tó wà, má kúrò ní big city ẹ̀ tó ń gbé. Ẹ̀yin tẹ́ wà ní city yẹn lẹ́ẹ̀ máa máa ṣe rally lọ steadily. Ẹ̀yin àwa tá a wà ní village, village mìíràn lè jẹ́ pé bí 50 people ló máa máa ṣe rally bẹ́ẹ̀, tó jẹ́ ibi tí wọ́n mọ nìyẹn, ibi tẹ́ wí bá mọ lẹ́jà ẹ̀ mọ́. So àwọn náà ló máa máa ṣe rally. And we are going to make arrangement for the world to see that this is happening in every village. Ìlú tí ò bá sí ojú àtì wọ́n. Because gbogbo ayé ló máa máa wò ó. We have made the arrangement. The world, the entire world will see the Yoruba people. This is so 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 village. This is so so village.
Ìlú tiyín tẹ́ ẹ bá dé tí ò sí rally títì, ìjọ tẹ́ ẹ bá tó bá yá, ojú á tì yín. Ẹnìkan kan má jẹ́ kójú tì yín o. Ẹ má jẹ́ kójú tì village yín o. Ẹ má jẹ́ kójú tì town yín. That is it.
Bí ìgbà wo leléyìí ó wáyé?
Tẹ́ ẹ bá béèrè question yẹn lọ́wọ́ mi, mo máa ń quote kìíní kan láti Bible. Àwọn ọmọdé tó fẹ́ràn àti máa béèrè yẹn irú ẹ̀. Àwọn àti Jésù ròyìn tán pé nǹkan báyìí náà, the kingdom of God máa wà. Àwọn àpọ́sù ẹ̀ wá ní, "Olúwa wa, ìgbà wo ni gbogbo nǹkan tó ń sọ yìí máa ṣẹlẹ̀?" Ah, ó ní, "It will come like a thief in the night." Ìjọ tó bá máa dé, ẹ̀ ní retí ẹ̀.
Ẹ ṣeun bàbá. Ní kúkúrú, àwọn ọba ilẹ̀ Yorùbá lásìkò yìí, ẹ fún wọn nímọ̀ràn tíntínní nípa nǹkan tó ń bọ̀ wá wáyé yìí.
Àwọn ọmọdé wa, inú ń bí wọn sí àwọn ọba wa. Àwa là ń sọ fún wọn pé ẹ take care easy. Àwọn ọba wa, they are products of a culture tí àti bọ́ síta máa support irú nǹkan tá à ń ṣe, ó difficult. Ó difficult fọba. Ọba, nǹkan tí Bánjí Akíntóyè á ṣe, ẹ̀yin ọmọdé á máa wọ́ tẹ̀lé ni, tá a máa máa pariwo, tá a gbé placard, tá a máa sọ pé Yorùbá nation là ń fẹ́, irú eléyìí tá a ṣe ní 2021 káàkiri ilẹ̀ Yorùbá. Kò sọ́ba tó máa join wa láti ṣe irú ẹ̀. A gbọ́dọ̀ expect ẹ̀. Kò sọ́ba náà láyé nílẹ̀ Yorùbá o, ní culture wa, kò sọ́ba náà. Nítorí náà, ká má jẹ́ kí inú bí wa nígbà tí wọn ò bá lè ṣe. However, there are other things wọ́n lè ṣe. Tí ọba bí ò tí bọ́n tiẹ̀ pọ̀, jẹ́ bí 25, 30, 40, bí àwọn ọba tó wà nílẹ̀ Yorùbá ju 3,000. Bí 20, 30, 40, 50 lára wọn kan kóra wọn jọ, kan kọ statement pé àwọn ọmọ wọ̀nyí tó ń ṣe rally, tó ń sá káàkiri, àwa lọba wọn lọ láti bẹ̀rẹ̀ ayé wa o. Àwa lọba wọn, àwọn èèyàn wa nìyẹn. And what they are saying is not bad. And we ask the government of Nigeria to give consideration to what they are saying. We give them, we support them. Kì í ṣe pé wọn ò support wa. For instance, nígbà tá a bẹ̀rẹ̀ struggle yìí, tá a ṣe big meeting kan ní nìbàdàn. Tí àwọn èèyàn wá from all over Yorùbá land, tí hall yẹn, hall ńlá, event place, tí ò gbàyàn, táwọn èèyàn, àwọn tó wà ń ta fẹ́ pọ̀ ju àwa tá a wà nínú hall. Tá a láti máa lọ wá loudspeaker rent káàkiri, tá à ń gbé sójú window, táwọn tó wà ń ta bá máa gbọ́ nǹkan tá à ń sọ. Láàárọ̀ ọjọ́ kejì, I got a message from the Aláàfin pé, "Professor, jọ̀ọ́, jẹ́ ká ríra."
Aláàfin Ọ̀yọ́ àná.
Aláàfin Ọ̀yọ́ àtàná. Ń bẹ lọ, mo dẹ̀ dá wọn lóhùn. Èmi àti àwọn ọmọ bíi méjì kan bá mi lọ. Bá a ṣe dé báyìí, ó diwọ́ mi mú, ó mú mi kúrò láàárín wọn, ó mú mi wọnú yàrá lọ. Òun rí gbogbo fọ́tò yín lálẹ́ àná. Òun ò mọ̀ pé òun máa òun láyé òun pé òun máa rí any group of Yorùbá people tó máa ṣe irú nǹkan tó ṣẹlẹ̀ lánàá. Pé kò yẹ ká ti wà lára Nàìjíríà láti bẹ̀rẹ̀. That's what he said to me. Pé kò sí reason tó fi yẹ ká wà lára Nàìjíríà láti bẹ̀rẹ̀. Pé ṣùgbọ́n ó dàbí pé àsìkò Ọlọ́run ti wá tó báyìí, tó gbà pé àwọn kó àwọn ọmọ kan jọ tán ni wọ́n fẹ́ gbà tán wá wọlé wọlé tán lọ fà ẹ́ pé kò wá lídìí mọ́. Ó wá gbàdúrà.
Á ṣe é ṣe. Àwọn tó nílẹ̀ wa á jẹ́ kó ṣeé ṣe. The only thing tó nǹkan fẹ́ bẹ̀ wá ni ẹ máa ṣe. Àwọn ọmọdé fẹ́ràn ìjọ̀gbọ̀n, wọ́n fẹ́ràn riot, wọ́n fẹ́ràn kán bá kán jà, kán ṣe. That's the nature of young people everywhere. Ṣùgbọ́n má jẹ́ káwọn ọmọdé gbà á sọ di ọ̀rọ̀ ní àpàyàn. So bàbá wa Aláàfin, ó ní nǹkan tẹ́ ń ṣe yìí, orí Yorùbá gbà, àyà Yorùbá gbà, orí gbogbo ọba Yorùbá gbà, orí gbogbo ọba tó ti ń jẹ nílẹ̀ Yorùbá gbà. Ṣùgbọ́n ẹ má fi violence o, má jẹ́ káwọn ọmọdé kán ìwà tọmọdé.
Kán má fi ọmọdé bọ̀.
Ẹ kán má ti ọmọdé bọ̀ o. Tó pé bí gbogbo ọmọdé ṣe máa ń ṣe nìyẹn, ó máa ń wù wọ́n kán jà, kán ṣe, ká má jẹ́ kán jà. Ó ní but fortunately, òun notice pé wọ́n respect ẹ o, bàbá professor, tó pé teacher wọn yẹ. So má jẹ́ kán jà. Táwọn bá ti jà, nǹkan tẹ́ ń ṣe kò lè fail láéláé.
Ó dà bàbá, níbi tí a bọ́rọ̀ dé yìí, ẹ ti sọ ipa àti ọkàn Aláàfin àná.
Ibi tí mò ń bá bọ̀ ni. Kì í ṣe pé àwọn ọba wa ò support wa, ọ̀ṣọ́ wọn ò gbà wípé kán jáde síta kán máa sọ̀rọ̀, ṣùgbọ́n there are things that they can do now. O ti sọ̀kan.
Bẹ́ẹ̀ ni.
Ibi 30, 40, 50 ọba bá jáde tán ṣe make a statement pé nǹkan táwọn wọ̀nyí, àwọn táwọn ọmọ wọ̀nyí tó ń sá káàkiri wọ̀nyí ṣe Yorùbá Nation, Yorùbá, àwa support ẹ̀, àwa lọ bá wọn. A mọ̀ pé torí gbogbo wa náà ṣe ń ṣe é. A sì fẹ́ kí Nigeria government kó dá wọn lóhùn nǹkan tó ń béèrè. That will shake the world. That kind of small statement, one page, two pages, will shake the entire world. Tán bá lè ṣe, wọ́n dẹ̀ lè ṣe é, kò sí nǹkan tó máa ṣẹlẹ̀ tán bá ṣe. Kò sí nǹkan tó máa ṣẹlẹ̀ sí wọn. On the other hand, aláwọn ọba mìíràn tó jẹ́ pé kì í ṣe pé kò wù wọ́n náà, ṣùgbọ́n circumstance wọn ti tì wọ́n sí ọ̀nà tó ti hùwà ọ̀dàlẹ̀. Village baálẹ̀ táwọn Fúlàní wá tán wá kí pé wọ́n ti dé sádùúgbò ẹ̀ bí iná fẹ́ máa gbé màlúù mẹ́ta ìyàbí méjì fún ẹ, ìkan fún ìyàwó ẹ, á dẹ̀ máa bá ẹ sìn. Kò nídìí láti worry. Tó bá nígbà tó bá bímọ, máa jẹ́ kó mọ̀.
Ní àkótán bàbá, nípa rally.
Àkótán ni pé kí gbogbo ọmọ Yorùbá ready, ká jáde, ká gba country wa. Is our right. And kì í ṣe pé a fẹ́ bá Nigerian government jà, a bá any Nigerian people jà. We just want to tell the world that we are leaving. And I want every town, every town, every village nílẹ̀ Yorùbá ló gbọ́dọ̀ dá sí. The rally must go on for the number of days tí àwọn leaders bá sọ fún wa. Nígbà tá a bá ti pè yín pé a bẹ̀rẹ̀ lẹ́nu, kí kálukú bẹ̀rẹ̀. And then continue until we tell you pé a ti parí nǹkan tá a fẹ́ ṣe o. That is all. And take courage, ọmọ Yorùbá. Èèyàn kì í bẹ̀rù bẹ̀rù, ẹ bẹ̀rù, ẹ ò bẹ̀rù, àwọn Fúlàní á wá pa àwọn èèyàn wa. Ẹ bẹ̀rù, ẹ ń sá, ẹ ò sá, àwọn Fúlàní á dá yín dúró lọ́nà oko, wọ́n pa yín. Wọ́n stop ìyàwó yín lọ́nà oko, wọ́n á rape ẹ̀, wọ́n á dẹ̀ pa. Ẹ kí ni ìbẹ̀rù? Kí ni ìdí ìbẹ̀rù yẹn? Tó ká kúkú yanjú ọ̀rọ̀ wa once and for all. That is all.
Ẹ ṣé bàbá.
So ẹ̀yin ọmọ Yorùbá, nǹkan tó wà ń bẹ̀ nìyẹn. Courage. We are no cowards. We are a strong nation. We are the largest black nation in the world. We are the most educated black people on earth. We are one of the most educated people, black or white, in this world. We are a strong nation. Kò ní ìdí a kan We are a civilized people. Bóyá ìyẹn rẹ máa jẹ́ kó dàbí pé à ń bẹ̀rù lẹ́ẹ̀kọ̀ọ̀kan, but there is no need for it. The time for diplomacy is over. The time for courageous action is here. And mo bẹ̀ ẹ̀yin ọmọ Yorùbá, ẹ jẹ́ á jáde ká gbára wa sílẹ̀. God be with Oduduwa. God be with the Yoruba nation.
Amen.
God be with every single Yoruba man, woman or child across the surface of the earth.
Ṣe.
The time has come. Let us take what belongs to us and run with it. That is all. Thank you very much.